You can pop anything if they feel for me. When the sun comes on, know you're just for me.
No follow them, dey complain. Make you no forget, say Baba God dey. Every day is a good day. Holiday from Monday to Sunday.
Kò mọ́lẹ̀, ó yá gbé sókè, ó yá pàtẹ́wọ́, show them problem no dey. See my life today, blessings every day. I dey shine so bright.
E dey make them dey wonder why we dey so compose. Anything we do, we dey in control. Anywhere we go, then they won't follow. And anything we touch, we return to gold. Ó yá tó fún mi, àdúgbò fún ọ lọ. Ẹ̀fọ́ yín sókè, àdúgbò fún ọ lọ. Ó yá kó mọ́lẹ̀, àdúgbò fún ọ lọ. Jẹ́ ká jó sókè.
Brother, if I start to talk, the thing where I don't take my eyes, see we no go away. My brother, we no go away. If I start to count, the thing wey Baba God dey don do, we no go away. My sister, we no go away. If I start to talk, the thing wey Baba God dey don do, we no go away.
My sister, we no go
away. If I start to count all the blessings Baba God dey give me, we no go away. My brother, we no go away. When money no dey, everything person. Friends they come and go, but you no leave me alone. Wetin I never see, wetin I never see, wetin I never hear, wetin I never hear. You got things about you, you're always there, always there. If I start to talk.
Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò lónìí. Tá a bá ríra wa tó bá tó wákàtí mélòó kan, ẹ kú àná ni. Òwe mi ìlàtúgbé wọlé o. Tí n bá ní máa kà á, ọ̀pọ̀lọpọ̀ ló tójú ti rí. Ẹ kú àbọ̀. Ètò ṣọwọ́ yà yín wọn rèé o.
Lọ́balọ́ba yéyeye o, lọ́balọ́ba.
A kú àbọ̀. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin.
Lọ́balọ́ba yéyeye o, lọ́balọ́ba.
Mo mọ̀ kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Àtoyún inú àtàṣẹ́ ìdí. Gbogbo yín la kí sórí ètò. Ètò ṣọwọ́ yá tún ti rárí wọlé o ẹyin. Ìràwọ̀ ọ̀sán tí ń bàgbà lẹ́rù. Àtúntìgbèdé oyin àdó ẹ bá wa jó yẹ́sìkẹ́. Ìtẹ́ gbọ́lẹ̀ kan yẹn tí ń bá ní máa kà á ló ń jẹ́ bẹ́ẹ̀. Tiwa Savage ni, ẹ má bínú pé a sọ̀rọ̀ lé lórí ẹyin. Ṣùgbọ́n eléyìí lògbàlògbà. Ẹ̀dá lògbàlògbà. Bàbá lògbàlògbà.
A ó gbà lọ́wọ́ àlàyé
Ìyá lògbàlògbà.
Nípasẹ̀ ẹni tó ní.
Ẹ̀ẹ́ Ó ní a gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹ tó ní.
Aláìní má dìde. Ọ̀rọ̀ láṣẹ dá ẹ lọ́lá o.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, kódà yìí tó ní nǹkan á tún gbà á.
Ṣé kúkú ẹ?
Ẹ mọ̀ ṣe rárẹ̀.
Mọ́bọ̀lá.
Àwọn èèyàn gbórí wọlé lọ́tún lọ́sì, mo rí yín o, ẹ kú àbọ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, àbúrò mi kan báyìí, bò ní ẹ kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, àwọ̀ Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, wẹ́dọ̀ mọ́nà mi. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ìyá àyọkà wa, wọ́n ní good afternoon and happy birthday to your personal person. Pẹ̀sípẹ̀sí mi, ọ̀ṣọ́jọ́ òbí lónìí, ń bọ̀ lórí ẹ̀. Ee, olùṣọ́ àgùntàn Elúfadéjì, Elúfadéjì Elijah Olúṣẹ́gun, wọ́n ní alàgbà kíkún ó tọ́jọ́ mẹ́ta. God Almighty will continue to strengthen and propagate your work in Jesus' name. Ẹ ṣé.
Pèmí ti rí ọ̀la òrí.
Ọ̀rẹ́ mi ọmọ ọlọ́dún gan gbórí wọlé. Tí ẹ bá gbàgbé, níwọ̀n ọdún kan sọ́ni, last year, exactly one year, láṣọjọ́ bí ọ̀rẹ́ mi tó pé 50 ọdún.
Ó ló gbàlógbà.
Adéwálé àwẹ̀ àlódà yìí o, wé ìṣọmọdé mọ́ o. Adéwálé Ọlọ́lá ó tún ti háàdì ọdún kan mọ́ lónìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé lọ́kùnrin lóbìnrin, ẹ má bá mi kí Adéwálé Ọlọ́lá ọmọ wọn lárìgidì pé ó kú ọjọ́ bí.
Àwọn tèmi láti Canada, wọ́n gbórí wọlé. Olùṣesí Olúwa tó sìn Àdùkẹ́ mọ̀rẹ́yìn náà, wọ́n ní good day sir, bó ni Adéwálé Ọlọ́lá sọ̀fẹ́ kọ́ọ̀fì abẹ́ẹ̀dẹ̀ ọjọ́ ìbí rẹ̀ kọ́ọ̀fì àfọ́tò. Prince Gold Ayẹyẹyẹ, Prince Gold Adéyẹyè, ẹ kú àbọ̀ sórí ètò wọn ní ayélu ẹ̀gbọ́n yẹ lórí ètò Ṣọ́wọ́nyá rèé o.
Ọba mímọ́ yéyeyeye. Ọba mímọ́ yé.
Orlando Ọwọ̀.
Ọba mímọ́ yéyeye.
Lògbàlògbà, ẹ rọra gọ̀ọ̀nà.
Èdùmàrè dá mi lóhùn bàbá.
Bass yẹn kan lẹ́nu, àwọn bass rọ̀ lẹ́nu. Dùdùdùn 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 dọ̀dọ̀dọ̀n dọ̀dọ̀dọ̀n. Ẹ bá mọ yìí wúrà là ń tà fún, ẹ bá dá mọ̀ ló mọ yìí ẹ̀.
Òjé kékeré òjé gédégbé àbàdì ọjọ́ ìjẹra rẹ̀ dànùdànù. Ìgbé ìṣe apẹ́lárò ká àgbà òṣìkà mẹ́nu kúrò lọ́rọ̀ mi. Àdáni tó ti dání tó yẹ kábàdìjẹ́ tó wọlé dé. Ọba mímọ́.
Ayọ̀túndé Ayọ̀dìran. Wọ́n ní happy birthday, Bro Wálé Ọlọ́lá. Many happy returns, good health, sound mind and prosperity in Jesus' name. Èmi náà ṣàmì ẹ̀. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń worí ètò, ẹ máa bá mi kí Adéwálé Ọlọ́lá kú ọjọ́ ìbí rẹ̀ lónìí. Ọ̀rẹ́ mi ti add another year.
Ó dá mi lójú ojú òde gbogbo.
Àwọn ọmọ èjì ẹ̀. Òun ò lè bá wọn sọ pé ṣé o mọ èjì mi ni. Kò lè hide age ẹ̀. Ọwọ́ ti bá ọ̀rẹ́ mi pé 51 year lónìí. Èmi ò wá yọ brother kúrò mẹ́ẹ̀. Torí pé àwọn kéékèèké là ń pè brother. Ọkù Wálé Adé, ọkù Awálé Ọlọ́lá là mọ̀ pé báyìí. Ọkù Wálé Ọlọ́lá. Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá ó ti dọ̀kú Wálé Ọlọ́lá lónìí. Hey!
Oyè wọlé bàbá fún mi láyọ̀ mi.
Crown Prince Babátúndé Omiṣore, mọ̀rẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀.
Àṣetàbálára egungun.
Muideen Àyànkúnlé, ọ̀bọ onílù, ẹ̀kú àbọ̀.
Ó yọ lẹ́nu tàwa.
Ọmọlára Ìlúdòyìn.
Orí burúkú padà lẹ́yìn.
Ìyá àti alátàlẹ́ góńgó ń bàdàn. Ẹ̀yìn tó wá fi Maryland ṣe bùjókòó. Mo rí yín o, àyà wọn nífẹ̀ẹ́, ẹ̀kú àbọ̀. Àfúlání Ọlárẹ̀wájú, mọ̀rẹ́yìn náà, ẹ̀kú àbọ̀. Adẹ́nìkẹ́ Ajíbádé Abóríṣàdé, ẹ̀kú àbọ̀.
Oníkọ̀ọ́fì ṣe lásán bẹ́ẹ̀ ni wọn ò lè.
Adéwálé Ọlọ́lá, mo ní ọkù Adéwálé Ọlọ́lá ti pé 51 years lónìí. Ó ní official age ní ṣó mọ age mi ni, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Wọ́n ti kó bí ilẹ̀ yídì. Bírèlùwé ta egun wọn bóyá wà yẹn kò lè rún. Adéwálé Ọlọ́lá láti wọ́ ẹ̀wọ̀n 75 years. Official age ẹ̀ ní 51. Abagewálẹ̀ Ayọ̀túndé Ayọ̀dìran ní Dikin Samson Adéwálé Ọlọ́lá, this shall be the beginning of your beat year in Jesus' name. Ah, beat year, èmi ò túmọ̀ nù o. Beginning of his beat year, ọ̀dà. Alfulani Ọlárẹ̀wájú, mórí yín. Wọ́n ní happy birthday to him. May Allah be with you. Amen. Orí báwo èèyàn ṣe ń gbàdúrà fún ọ. Àwọn Kìrìsìtẹ́nì ń gbàdúrà fún ọ, Mùsùlùmí ń gbàdúrà fún ọ, Adéwálé Ọlọ́lá. Ee, wọ́n ní Dikin Samson Adéwálé Ọlọ́lá. Ee. This will be the beginning of your best year. Nábẹ́ kọ́ mo gẹ̀ tiẹ̀. Ìyá wa Rúṣọ Ọládé Adéjùmọ̀, Ọládé ọ̀rọ̀ pọ̀. Wọ́n ní happy birthday, Mr. Adéwálé Ọlọ́lá. Àwò bàbá ló ń ta. God bless your new age in Jesus' name. All road leads to Wembley Stadium. You are all invited. Okay o. Wọ́n ní ẹ máa re Wembley Stadium.
Mo tún rí yín lẹ́ẹ̀kan sí Adẹ́nìkẹ́ Ajíbádé, Adémọ́lá Almaroof, mọ́rẹ́yìn náà, Nurudeen. Ẹ kú ẹ̀bọ̀. Ẹ wò ó, máa kọjá bẹ́ẹ̀ lónìí. Ẹjọ́ ajó díẹ̀ náà ń bọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran, mo gẹ́ẹ̀tì ẹ̀, mo mọ̀ pé best year ni mo kàn fẹsẹ̀ yín náà ni mo fà yín lẹ́sẹ̀ náà ni. Ẹyin Aládé Olúwaṣeun, bó ni? Ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀làǹdó ọwọ́ rèé, ọmọ wọn níbọn ẹyin Ọ̀làǹdó owó mọ́yè wàrà. Ó dà. Jójó jójó. Èèyàn náà pè ní recapitulation nínú music. Ó recapitulate, ó padà síbi tó ń bọ̀, ó kúrò ní developmental section, ó wọ recapitulation, ó kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ àṣẹ rere.
Ẹ ṣe rere yóò, ẹ ṣe rere. Ẹ ṣe rere kó bá lè yẹ wá o. Lágbájá kò lè mú mi. Sọ́mẹ́dù kí ló máa fi mí ṣe? Ẹnìkan pẹ́ lókè tó ju gbogbo wa lọ. Ojú Olúwa ń wò ẹ́, ó ṣe rere. Ẹni tó dá wa tí ò gbowó. Ẹni tó dá wa tí ò gbóbi o. Ó fún wa lójú wa fi ń rí. Ó fún wa létí wa fi ń gbọ́. Ó fún wa nímú wa fi ń mí. Ẹni tí a ní a lè fi jẹun.
Kẹ́hìndé E Tàlàbí, Kẹ́hìndé E Tàlàbí, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣé ẹ rí orin tá à ń gbọ́ yìí? Látìgbà tí wà kékeré la ti ń gbọ́. Ẹ ṣe rere kó bàa lè yẹ wá. Ẹ ṣe rere nítorí ọjọ́ ọ̀la. Ẹ gbọ́ tẹ̀yìn náà ń bọ̀.
Ọkọ tẹ̀yàlé lọ́rùn. Omi sí ìyàwó gidigidi. Ìyálé ṣàbíyamọ. Ìyàwó sì ṣàbíyamọ. Ọmọ ìyálé relé ìwé.
Ẹ ṣe rere nítorí ọjọ́ ọ̀la.
Ìyàwó relé ìwé.
Lẹ́yìn ìtàn yìí, wọ́n wá wọ ilé agodo wa lọ ẹyin.
Inú ìyálé.
N ó rèé ṣe alibasísímẹ́ǹtì àbí.
Ọmọ ìyàwó mọ̀wé ju tòun lọ. Ó gbèrò pọ̀ lọ́jọ́ kan. Àbí tó ń papọ̀ mọ́ ìyàwó. Ó tó ń jẹ́ aládùn rẹpẹtẹ.
Ṣé ń gbọ́?
Èyí tọmọdé lè jẹ.
Èyá.
Àṣàrò elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Àṣàrò elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Ó ṣe kàn ó funfun báláwú.
Ó ṣèkan ó funfun báláwú.
Elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Ẹ́.
Funfun ló kù sí ó jàre. Wípé tọmọ ìyàwó bá dé.
Bá dé, bá dé.
Alágbọ̀n kó tiẹ̀ kó kú.
Ó jẹ́ kó kú.
Ẹ wo ṣé oníwà ní ọba ẹ̀sán. Àwọn amáríkì màmá ní. Ọmọ ìyáálé ló kọ́ wọlé dé. Ló bá bẹ̀rẹ̀ sí oúnjẹ kálé.
Ọmọ yẹn ti lédè wédé.
Epo rẹ́dẹ́rẹ́dẹ́.
Ó ráṣàrò elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Bẹ́ẹ̀ lọmọ ìyáálé lọ pé.
Ó bá ṣàṣọ́gàn tiẹ̀ ẹyin.
Ọmọ jíjẹ tó lọmọ bá kú.
Èyà.
Bẹ́ẹ̀ lọmọ ìyàwó wọlé dé. Àṣàrò tó funfun báláwú. Bẹ́ẹ̀ lọmọ ìyàwó lọ gbé.
Ọmọ bá yẹ lọmọ ń gbá bọ̀. Ọmọ jẹ́
Bẹ́ẹ̀ ìyàwó wọlé dé.
Àní.
Bẹ́ẹ̀ ìyàwó wọlé dé.
Àní o.
Oyèkọ́lá Augustine Adékúnlé Augustine òyìnbó olórin, bó o ní? Ẹ mọ̀ kú òde Saturday, bó o ní? Ẹ kú ẹ̀bọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́tọ̀ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú ìrìn, ẹ kú àbọ̀ oníbàbá o. Ẹ ṣe rere. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Adéwálé Ọlọ́lá, ọkọ Adémi ni Adéwálé Ọlọ́lá, àwo PTA. Adéwálé Ọlọ́lá, bàbá tí mẹ́rin. Ẹ bá ń kí, ẹ bá ń kí, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Yẹ́sìkẹ́ UK lọ́mọ wà níbẹ̀ ló ti pa ó wálé. Yẹ́sìkẹ́ ọmọ wọn lárigidi arigidi níbi tí Ọlọ́run ti tètè rú ẹ lè gbọ́ nǹkan kan náà sọ́nù. It has been scattered. Yẹ́sìkẹ́. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere kó bàa lè yẹ wá. Ẹ ṣe rere. Mo sọ pé lẹ́yìn eléyìí láwọ yàrá kéde lọ. Orlando Olúwaṣẹ́gun Adéwálé Adépàbí, Olúwaṣẹ́gun Adéwálé Adépàbí, àwọn baba ló ń ta ẹ̀kú àbọ̀.
Ọmọlúwàbí èèyàn ni.
Ẹ jẹ́ n sáré wọ yàrá kéde, ń bọ̀. Orlando, Orlando, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ jẹ́ wọ yàrá kéde àbí ẹ jẹ́ sáré débẹ̀.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́yá.
Tó Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́yá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the great planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the great planning. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òòó, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn.
Láìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì máa jẹ̀gbáládùn ètò.
For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual.
Òkè akátàkì àtúbàbà wọ́n pẹ̀ nìkan ní bàbá wípé.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni,
every Monday sí Friday, látọjọ́ ajé
Friday, lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébúgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́wọ́ yá yìí o,
ètò tó lóyin ládùn, polówó ọjà kájébúgbàjẹ́.
Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ yá ẹ́, ṣọwọ́ yá lẹ́tọ̀ tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́ yá lẹ́tọ̀ tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, ṣọwọ́ yá lẹ́tọ̀ tó make sense, ó rè on the point. Ṣọwọ́ yá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ máa bá wa enjoyment ẹ̀. Mo ti gbìyànjú, mo ti ṣe wọ̀n mo lè ṣe. Ẹ máa mílíkì, ẹ máa màláńdọ̀, ẹ máa wọn àkáńdọ̀ lóní skólóbó ó dà. Ẹ ẹ ẹ máa ṣe fàájì ara mi, mi ò lè wá kú, mi ò lè wá kú, mi ò lè para mi. Mo ti gbìyànjú, mo ti gbìyànjú, mo ti ṣèwọ̀n mo lè ṣe. Àlùbáríkà, àlùbáríkà, àlùbáríkà ní kókó. Ẹ má mílíkì. Ẹ wo, ẹ má mílíkì lórí ètò wa, ètò yìí nìṣọwọ́ yá tòní. Òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi ní pé ń gbúdọ̀ pé lábúrò mi. Ee, Adéwálé Ọlọ́lá ṣọjọ́ ìbí ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá mi kí.
Ọmọfolúṣọ́ Magdaudu, mo rí yín o, ẹ kú àbọ̀. Olúfẹ́mi Olúyẹn, mo rẹ́yìn náà. Fúnkẹ́ Thompson, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọlá Àlí, mo rí yín, ẹ kú àbọ̀. Olúwaṣẹ́gun Adéwálé Adébàbí ó ní mo ti gbìyànjú, mo ti gbìyànjú jọ àyà gbìyànjú yìí. Bí ẹ̀sọ́ Yétúnjí JP, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ̀bó Gabriel, mo rẹ́yìn náà. Adéwálé Ọlọ́lá ọmọ ọlọ́jọ́ bí, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ má gbàgbé o pé lónìí, òní ní àyọkà pẹ̀lú Ọládé Ọ̀rọ̀ Pọ̀. Ẹ pàdé wa láago 5 òní lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀. Ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀. Olúfẹ́mi Olúwafẹ́mi Oṣùọ́lálé OOI, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Àwa la lè kó, èmi mo lè kó, ẹ̀yin lẹ lè kó. Àwọn kan ní Èkó is no man's land, bàbá ńlá rọ́. Àwa la lè kó, Èkó belong to us. Tí ẹ bá wojú aago yín, aago 2 kọjá ìṣẹ́jú 7 ní lọ́dọ̀ tiwa ń hàn yín. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 ti kọjá ìṣẹ́jú 7, abracadabra. Adéwálé Ọlọ́lá ọmọlẹ́jọ́ bí ní UK, aago tí yín kọjá aago 6 kọjá ìṣẹ́jú 7 yẹ́sìkẹ́. Délé Thomas, ọ̀rẹ́ mi kan ní Houston, Texas, aago 1 tí yín ó kọjá ìṣẹ́jú 8 ni. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o. Tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, Ṣọ́wọ́yá tòní àfisọ̀rí Adéwálé Ọlọ́lá, ẹ bá ń kí happy birthday. Orin báfúde rẹ̀ yọ wọlé láìpẹ́ láìpẹ́ láì jìnnà.
Mo ti ṣe wọ́n mo lè ṣe.
Àlùbáríkà.
Àlùbáríkà, àlùbáríkà ní kókó.
Ẹ má mílíkì.
Ẹ má mílíkì. Ẹ má mílíkì.
Kólóbó.
Lóní sólóbó.
Ẹ ẹ ẹ lóní wẹ́wẹ́. Ẹ lóní kólóbó. Lóní wẹ́wẹ́. Àní máa ṣe fàájì.
Máa ṣe fàájì ara mi.
Mi ò lè wá kú.
Mi ò lè wá kú. Mi ò lè.
Wọ́n ṣe wàájì ara mi, n ò lè wá kú, n ò lè wá para mi ó jẹ.
Mo ti gbìyànjú. Mo ti ṣe wọ́n mo
Gbogbo àwọn tó kú ẹ̀rí káwọn kẹ́nìkan kówó lọ ní nobody meant. Ẹ jẹ́ celebrate ẹ ti ń bẹ láyé, ẹ jẹ́ celebrate Adéwálé Ọlọ́lá tó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ee ńgbà.
Very, very many happy returns.
Ibikíbi tádéwálé Ọlọ́lá bá wà, orin ọjọ́ ìbí rẹ̀ rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Special one from Babalonta. Ó rèé, gbà gbà kó jẹ́ mọ́ lọ sùn. Ó yá. Kẹ́hìndé Tàlàbí, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ọláníyì Asúbíòjò Nẹ̀yó, Ọláníyì Asúbíòjò Nẹ̀yó, mọ̀tọ́dún 4 ṣé àbí àlẹ́ wa. Àwo Too Much Money, àwo Dixon, bó o ní ẹkú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ báyà ṣe ń wọlé, ẹ máa ṣí ààrẹ, ẹ dẹ̀ máa bá mi sọ pé happy birthday sí Adéwálé Ọlọ́lá. Ẹyin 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 ẹyin. Mo ní ní on the 14 of April, ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí tá a fẹ́ mú, Maryland ó gbàlejò, Glendale ó gbàlejò, Bowie ó gbàlejò. Gbogbo olórin tó ń bẹ ní Maryland, gbogbo òṣèré tí ń bẹ ní Maryland, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ Maryland, gbogbo promoter tí ń bẹ Maryland, gbogbo wa la máa fojú pàdé, la máa ṣe show ní KOF Cafe, Cup Cafe ní on the 14th of April. Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ẹlẹ́gbọ́ lẹ́nu baba ló ń tà o. Ẹ̀yin tẹ́ ẹ tí mọ date, ẹlẹ́ẹ̀tì gbọ́ lẹ́nu baba ló ń tà. Ọjọ́ Sunday ni, látago 4 ọ̀sán la máa bẹ̀rẹ̀, a máa là á mọ́jú ní gbẹ̀rẹ̀. Gbogbo olórin, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo promoter, gbogbo wọn nọ́mbọ̀ ní KOF. Kí là ń ṣe gan? À ń ṣe ọdún kìíní tí KOF tó ṣàlẹ̀ yọ ni ìràwọ̀ ọ̀sán tí gbàgbà lẹ́rù. Ẹ wo, ẹ má jẹ́ ń bá wọn lówó ń dán jásí tí ń bọ̀ ń bẹ̀. Kọ́lá Ògún Gbẹdú Master Kọ́lá, Kọ́lá, bóyá àwọn pé Kọ́lá ní ń jẹ́ Kọ́lá, wọn forí jì mí, ń bọ̀ ń bẹ̀. Túndé Bìtìlà ń bẹ̀ ń bẹ̀. Ee, Akínmẹ́lódì ń bọ̀. Dínàbù Dínàbù bàbá nìyẹn, ó ń bọ̀ ń bẹ̀. Ọ̀làtúndé Silva ń bọ̀ ń bẹ̀. Olúbarí Paríbùjì ń bọ̀ ń bẹ̀. Bàbá ló ta yín gan ń bọ̀ ń bẹ̀. Ee, bàbá wa bọ́ọ̀lì pẹpẹrẹpẹ ń bọ̀ ń bẹ̀ o. Yọ̀síyọ̀ ọmọ wọlá ń bọ̀ ń bẹ̀. Fídó Fẹ́mi Adégòkè ń bọ̀ ń bẹ̀. Charlie Adé ń bọ̀ ń bẹ̀. Olú Sanmi Àgàgú ó ń bọ̀ ń bẹ̀. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ lójú wa ń bẹ̀ tí mo tiẹ̀ dórúkọ wọn mọ̀, tí mo lójú wọn dáadáa, ṣùgbọ́n ẹni bàbá ló ta ló sọ fún yín on the 14th of April, award night ní, music night ní, ó máa latanbọ̀gì, kò tí ì sírú ẹ̀ rí ní Maryland. Ọlọ́wùmí táwọn gbadé, mo rí yín o, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá mi kí Adéwálé Ọlọ́lá, happy birthday. Orin birthday ẹ̀ náà là ń jù sí ẹbí ẹdínà ọkọ́lé.
Morning every day. Starting laughing happily, what we do, we have to survive. Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Very, very many happy returns. Ooh, yeah.
Ó ṣe ẹbí Edna Ogoli jádọ́dọ̀ Ebenezer Obey, kágbọ́n nǹkan tẹ́bi Ebenezer Obey fẹ́ sọ fún ọ̀rẹ́ mi náà. Ẹ̀ náà bá a dá sí o, bàbá Mílíkì, bàbá Kọ̀mándà, ẹ bá a dá sí i ó dà.
Eke Hosanna, s'Ẹlẹ́dùmarè, Eke Hosanna o. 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 You are the son of this day. Congratulations. Happy birthday to you.
Ṣọwọ́ yá lẹ́tọ̀ tẹ́ ń gbọ́ lọ́wọ́ o. Dayọ̀ Agbọ́lá Rédíò TV náà lẹ ti ń gbọ́ wa. Bàbá ló ń tà digital studio la fi kalẹ̀ sí ní Baltimore.
Nípínlẹ̀ kan tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ lè máa wò pé ta là ń kíkú ọjọ́ bí. Adéwálé Ọlọ́lá ni o, ọkọ̀ Adémi ni ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí happy birthday. Ẹ máa bá wa share rẹ̀. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa kí happy birthday yẹ́sìkẹ́. Ayin, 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 ayin.
Èmi lọ́jọ́ ìbí yẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ̀. Èmi lọ́jọ́ ìbí yẹ.
Táyé E Olúwayọ̀mí. Táyé E Olúwayọ̀mí, mo rí yín o, ẹ kú àbọ̀. You are well, well, welcome to this show. Ẹ kú àbọ̀ sórí ètò yẹ́sìkẹ́. Happy birthday to you, Wálé. Happy birthday to you. Eh? Uh-huh.
The son of this day,
Congratulations.
Happy birthday to you. The son of this day, congratulations. Happy birthday to you.
Olùgbọ́ wo? Olùgbọ́ yẹn, Adéwálé Ọlọ́lá.
Happy birthday to you.
Tí n bá gbọ́ pọ̀ òjò, tí n bá gbọ́ pọ̀ òjò. Ẹ́ ẹ́ Adéwálé Ọlọ́lá, mò ń jó sí lọ́rùn yìí o. Ẹ́ ah.
Long life and prosperity, happy birthday to you. Happy birthday to you.
Ọ̀dà olówó tànà mi mọ́jà rèé jójú. Ẹ̀yin, happy birthday to you o. Àṣèyí sẹ̀mí. Ìgbà ọdún ọdún kan ni o. Bó o ṣe ń grow ní èjì ló máa grow ní gbogbo nǹkan. Ẹ ló máa grow ní gbogbo nǹkan rẹ ní gbogbo nǹkan rẹ ni o. Gbogbo wa àwọn ìwà búburú kò gbé lẹ̀ má grow nú ẹ o. Ẹ ṣeun Adéwálé Ọlọ́lá, ẹ ṣeun. Ẹ tẹ́ jẹ́ ìwà lórí ètò, ẹ ṣeun. Ẹ jẹ́ ń sáré lọ sọ́dọ̀ ẹ Dípọ̀ Sódípọ̀, ó ní jẹ́ kówó wọlé mi. Lẹ́yìn owó, owó náà ni. Lẹ́yìn owó, owó náà ló tún kù. Lẹ́yìn owó, owó náà ló tún kù. Lẹ́yìn owó, owó ni.
Jẹ́ kó wọlé mi o.
Jẹ́ kówó wọlé mi.
Jẹ́ kó wọlé mi o.
Adéwálé mọ̀ tiẹ̀ ń sọ̀rọ̀.
Jẹ́ kó wọlé mi o.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní dancing here to celebrate your friend. Ẹ ṣé. Adéwálé gan dàn, ó ní ẹ ṣé mà. All you can eat after the program, okay.
Ọmọ tuntun wọlé mi máa jẹ.
AJ won't greet me. Ta ló ń kí ẹ? Àbá ti kí ẹ ní. At work right now, okay o, regards, all right. Jẹ́ kọ́lá wọlé mi, jẹ́ kówó wọlé mi, everybody.
Jẹ́ kọ́lá wọlé mi o. Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o.
Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà ó bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Bàbá, jẹ́ kọ́lá wọlé mi o.
Owó nìkan ló lè ṣe é.
Tuntun wọlé mi máa jèrè.
Ẹyin owó nìkan ló lè ṣe, olórin kan ló kọ bẹ́ẹ̀.
Tuntun wọlé mi máa
Ó ní lẹ́yìn owó, owó náà tún ni.
Owó ọmọ.
Lẹ́yìn owó, owó náà ló tún kù. Lẹ́yìn owó, owó náà tún ni. Kí ló tún kù lẹ́yìn owó? Owó náà ni.
Kọ́lá wọlé mi o.
Ẹ wá bá a dòwò pọ̀ lórí ètò wa o.
Wọlé mi o.
Ẹ wá bá a dòwò pọ̀ lórí ètò wa. Aláwọn ètò lóríṣiríṣi tá à ń ṣe. Ẹ wá polówó ọjà yín nínú àwọn ètò yẹn. Ẹ wo, this is the cheapest TV rate ever in the world. Advert yìí tẹ́ ẹ bá gbé wá, a máa gbé lórí Ṣọ́wọ́nyá fódìdí ọ̀sẹ̀ kan. A máa gbé advert yín lórí Àyọkà. A máa gbé advert yín lórí Hot Vibes. A máa gbé advert yín lórí Ìròyìn Àgbáyé. A máa gbé advert yín lórí Nine News, World News. A máa gbé advert yín lórí Wákàtí Ìmísí. A máa gbé advert yín lórí Hour of Salvation. Ẹ wo àwọn ètò tó wà nílẹ̀ tá a ti ṣe nù tó yẹ pé a sì máa gbé advert yín. Owó pọ́ọ́kú ni o. Ẹ wá gbé wa, ẹ wá dán wa wẹ̀ ní, ẹ wá gbìyànjú, ẹ wá gbìyànjú, ẹ wá dán wò. Owó á wọlé, ohun rere gbogbo á wọlé. Ẹyin ẹyin, orí ètò Ṣọ́wọ́nyá náà la wà. Ẹ má jẹ́ àgbàgbé, tẹ́yìn ò bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀. Ẹ máa rí lórí Google Play Store. Ẹ type Dayọ̀ Agboola rédíò síbẹ̀, ó máa gbé jáde. Ẹ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, kò ju bíi 6 megabyte. Wà láìtàláì, kò sí advertisement ńbẹ̀. Àwọn tó máa ń kó advertisement yẹn kò sí ńbẹ̀. Free one ní ẹ̀ tó láti sanwó ẹ̀ mọ́ pé àfẹ́ advert, àfẹ́ kí virus mọ́ wọlé fóònù yín. Ẹ download ẹ̀ kẹ́ máa gbọ́ wa 24 hours non-stop. Orí péjì sẹ́ẹ̀dẹ̀ wà yìí, ẹ máa pàdé wa bẹ̀ lójoojúmọ́. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Baba Ló ń ta, ẹ ṣé. Margaret Mọ́lẹ́ni kejì Doherty, orí Baba Ló ń ta náà wà tó ti ń wò wá yẹn, mo rí yín, ẹ ṣé. Àwọn tó ń wò wá lórí Samis Dayo Agboola, ẹjọ́ ìwà náà. Ẹ̀yin tó yẹ pé orí Dayo Agbo Mídíà Àmọ̀lẹ́ ti ń jọ ìwà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tẹ̀lé mú wá lórí Dayo Agboola Rédíò TV, ẹ wò ó, ẹ ṣeun, ẹ ṣeun. À ń gbìyànjú àti ṣe àtúnṣe sí báyé ṣe transmission wa. Ẹ à ń build iléeṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́ sí lójoojúmọ́, every second, every hour là ń build ẹ̀. Ẹ sì máa máa gbádùn wa bí ìgbà tí èbó bá ń gbádùn ṣúgà, èbó ń gbádùn tíì, jẹ́ bẹ́ẹ̀ sì máa gbádùn wa tọmọ èké ń gbádùn súùtì. Ẹ wo, ẹ lọ lórí Facebook o, ẹ máa rí wa láwọn pages yẹn. Bákan náà, tẹ́ ẹ bá lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, gbogbo àwọn ètò tá a ti ṣe ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ like ẹ, ẹ tún subscribe. Ọ̀nà tẹ́ ẹ fi lè gbà ràn wá lọ́wọ́ nu. Tósìn Òyetúnjí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́yá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́, Ṣọwọ́yá lètò tó ń mì gbóró jigijigijigi, Ṣọwọ́yá lètò tó ń dàtẹ́gùn láàmú. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ má gbàgbé pé nírọ̀lẹ́ òní, ẹ pàdé Ọládé Ọ̀rọ̀ Pọ̀ lórí ètò Àyọkà. Ọládé Ọ̀rọ̀ Pọ̀ lórí ètò Àyọkà. Wọn ò ní fẹ́ wọ yàrá kéde mọ́ torí pé ìṣẹ́jú kékeré la ní sí i lórí ètò. Wọn ò ní fẹ́ wọ yàrá kéde. Margaret Mọ́lẹ́nikẹ́ Dọ́yàtì, wọ́n ní èwo lẹ ṣe? Ẹ̀wò àyètọ̀ lọ́hùn, àyètọ̀ lọ́hùn. Ẹ bá mi kí Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan ní UK, ó ṣọjọ́ bí ẹ lónìí. Ẹ bá mi ṣe happy birthday sí. Ẹ tún share ẹ, ẹ share page yìí, ẹ share rẹ̀ ẹ bá yín wọlé. Ẹ jẹ́ pọ̀ ní díẹ̀ sí látọ̀dọ̀ K12 Voices, Dípọ̀ Ṣódípọ̀.
Kọ́lá kó wọlé o, jẹ́ kọ́lá wọlé ẹ o, bàbá. Ajẹ́ kọ́lá wọlé ẹ o, owó tuntun wọlé ẹ wá jèrè. Ọmọ tuntun wọlé ẹ wá jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kọ́lá wọlé rẹ o, ṣe kọ́lá wọlé.
Dípọ̀ Ṣódípọ̀ lélẹ́yìí lórí jẹ́ kówó wọlé mi. Kówó, owó la fi ń jayé, jẹ́ kówó wọlé mi. Ẹ jẹ́ wájú àwo kan sí o, tábà ti play yun tán, Lẹ́yìn ẹ̀ láwàá pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger. Ìgbà wọn náà bá wa ju àwọn náà bá fi orin ìparí ìsìn náà wá fi sí. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Sam Ajíjọlá Olúwa, Sam Ajíjọlá Olúwa, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ wà lórí ẹ̀ yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ń jọ ẹ wa. Thank you very plenty.
Bàbá yẹn fi fún wa nídìí iṣẹ́ o nínú ẹgbẹ́ wa, bàbá máa fi wọ́n wá.
Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rí yín o. Dádì tí Adébísí Adébáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ bá wa kí Adéwálé Ọlọ́lá kú ọjọ́ ìbí rẹ̀ tòní. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Owó nìkan ló lè ṣe é.
Owó nìkan ló lè ṣe o.
Owó nìkan ló lè ṣe o.
Owó I wanna be on top it. I wanna be doing it. I wanna be controlling it. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì wo, olè ló pọ̀ ọmọdé. Kí n ṣáàtì lọ. Wáyà wáyà. Kí n ṣáàtì lọ. Mọ́mí ọ̀la. Kí n ṣáàtì lọ. Ó lè jẹ́ kọ́ máa ń máa yà. Kí n ṣáàtì lọ. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́làgùn, ọ̀lẹ́sùn kò mọ Google, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ òkàkú. Money no dey come from heaven, you know. God no go come down from heaven. You better know. I wanna be on.
Amos Olúwọlé Ọmọtúndé JP, ẹ kú àbọ̀. Màmá wípé ẹ ń bá bóre ọ̀fẹ́ wọn bá dùá. Ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ń kọ́ bóúnjẹ o, ìtẹ̀ báyìí náà ní jóun. Ẹ kú àbọ̀ sórí ètò. Kí ló pin ohun tá a sọ náà ni pé ẹ jẹ́ àṣìṣe ká lówó lọ́wọ́. Owó ló ṣe é ṣayé. Ìgbà tó wọ́n wà lọ́wọ́ ẹ níyàwó pé ọ ní ọ̀ní. Tí ò bá sówó lọ́wọ́ ẹ, ó máa di mọ́ńkì ni mọ́ńkì. Ẹ tí ò lówó lápò bó lórí fẹ́ ṣe. Kọ́lọ́hún ó pèsè owó fún wa káwa náà ó ṣiṣẹ́, ẹ̀jẹ̀ á ṣiṣẹ́. Human being, we make money differently. Eléyìí ní bàyílé lọ́wọ́ lórí èrè. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní all of us agree to you. How many of us you respond to? Na only HM you dey ask of. Ah, Fàdéwálé Ọlọ́lá alẹ̀. Fàdéwálé Ọlọ́lá alẹ̀, á máa dín pẹ̀lú ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ yìí tẹ́ bá mi kí Adéwálé Ọlọ́lá o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ join wa lórí ètò yìí. Ojú tẹ́ fi ń wò wá yẹn ò mọ̀ ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ibi tẹ́ ti ń lówó ra íńtánẹ́ẹ̀tì, tẹ́ ti ń lówó ra dátà, ibẹ̀ ò mọ̀ ní dì. Ọlọ́run máa pèsè fún yín torí pé àbùdí ń tó omi, àbùdí ń tọ̀sà. Ilé alákàn gbẹ tòjú tẹrùn, ilé yìí ò ní gbẹ o. Ire òní, ire ọ̀la, ire ọjọ́ gbogbo máa jẹ́ ti gbogbo wa. Ẹ jẹ́ pàdé tó bá di láago 5 lónìí pẹ̀lú Ọládé ọ̀rọ̀ pọ̀ lórí ètò wa Àyọkà. Ẹ rántí ìwé tàǹkà, ohun ojúrí, ohun ojúrí, ohun ojúrí, ohun ojúrí. Alright, ǹjẹ́ títí ìgbà tó máa pàdé, títí ìgbà tó máa pàdé, bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, oyè yẹn òyìn sì láti gbà, òun oyè máa ń tẹnu mọ́ MON, Member Order of Niger. Ah, ẹ bá gbẹ, ẹ bá kọ́ ni, ẹ bá kọ́ ni ọ̀dà.
Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngó kàngó. Ó máa ró, ó máa ró, ó máa ró, agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà, ó máa ró.
Orílẹ̀-èdè Amẹ́ríkà kó máa ró o. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró o. Àti káàkiri àgbáyé kó máa ró o. Oró kango kango, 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 àní oró kango kango, oró kango kango. Ilẹ̀ òní kó máa ró. Ó dàbọ̀, ẹ jẹ́ pàdé nírọ̀lẹ́. God bless you. Bye.